Àwọn tèmi ni ẹ máa ṣe tiyín, àwa náà ń ṣe tiwa. Anábì ò ṣe tó fi kúrò láyé. Ẹ̀yin àfáà tó ní tẹ́ ń pé ṣe tiẹ̀ ń ṣe tèmi, ń bolẹ̀ ti rí. Ẹ̀yin àfáà tó ní ń bolẹ̀ ti rí. Àwọn kí àwọn dàbíà o, oṣù tọ́ka á pẹ̀lú àwọn dàbíà. Àwa náà ò ní ọkí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ bí ìbá ṣe káwọn àgbàlagbà tó ń múlù ẹ̀ lọ́wọ́ dání, kí ló ṣe? Kí ló ṣe? Ẹ àwa àwọn kí àwọn mọ̀rìkàsí o. Kí ló dé? Ẹ ṣe ní káwọn mọ̀rìkàsí. Kùránù kan náà lájọ ké, ohun ni ó dùn jura wọn lọ, tẹ̀jìwìdì lè jura wọn lọ, náwù lè jura wọn lọ. Mo lè mọ tìkì, mo lè mọ mọ yìí, mo ké kọ́ wà lè jẹ́ nínú ṣáájú mi. No, mo lè gbọ́ lábá kéèrè ó gbóná kọ́ dàrú bí wọ́n ti máa wí, bí wọ́n ti máa wí. Bẹ́ẹ̀ rẹ bá dàrú pẹ̀lú lárúbáwá, èmi lè mọ̀mọ́ wí máa ní ìlà iná tẹ̀sẹ̀ hábà. Ìwọ ó tún nǹkan rẹ ṣe fún ara rẹ, ìwọ náà mú wá. Èyí wọn ò fi ọwọ́ àlùjánnà torí pé ma yuqalu la abudin.
ما يقال لعبد لم لم تكن معربا.
Ọlọ́run níjọ́ àlùkìyámọ̀ ẹ̀dá ni àágà gbìyànjú ni torí pé ká ní mímọ̀ tá a bá dà ní àwọn àwùjọ tá a bá ń sọ̀rọ̀ káwa náà ó lè sọ ká má mọ̀ ẹ́ jẹ́gi. Ọlọ́run ò ní béèrè láwùjọ àlùkìyámọ̀.
لم لم تكن معربا.
Ọlọ́run ò ní pé èé ṣe Ismaila ò sì mọ Lárúbáwá àti òtí ẹ̀ mọ lìrábì. Ọlọ́run ò ní béèrè ẹjọ́ àlùkìyámọ̀.
لم لم تكن معربا.
Èé ṣe Gani àti òtí ẹ̀ gbọ́ Lárúbáwá. Ẹ̀kọ́ ni ẹni tí ọ̀gbọ́n Lárúbáwá tí ó wà àlùjánnà.
لم لم تكن معربا.
Nítorí pé njọ́ àlùkìyámọ̀ àwọn èèbó tẹ rí wọn, wọ́n gbà wálẹ̀ díẹ̀ láyé. Kí tá a fi ń sọ̀rọ̀ yìí, àwọn wọn ṣe àìrí tí wá ṣe dòní. Ọ̀tẹ̀ nìkan làwa rí ṣe. Fákítírì ọ̀tẹ̀ níbẹ̀ lọ́dọ̀ wa, fákítírì ọ̀tẹ̀, fákítírì kéta ọ̀dọ̀ wa lẹ́ẹ̀tì rí. Àmì ẹ̀ lè rí kíní yìí wò wá ní ká ṣe tiwa fún ara wa. Àrí ṣe kápá ló tẹ ìbò mọ́. Àwọn èèbó wọn ṣe nǹkan wọn. Èyí tá a gbé kalẹ̀ tí ń gbóhùn wá yìí tẹ́ ẹ fi wọ́n ń pè ní mọ̀kábírù sáwọ́tì, àwọn èèbó wọn ṣe nǹkan wọn. Gbogbo àwọn àbáta abáláyé wọn ń gun sóró náà gbèrú ni lábàá wọ́n pé ọ̀dà pé wọ́n ti ń pèrún ńgbà ọ̀yá Ọlọ́run ó mú yìí dé, kò sí wàhálà mọ́. Kọ́dà àwọn bàbá mi tún máa ṣe báyìí, wọ́n máa ń pèrún lọ́wọ́ sọ̀rọ̀ kí wọ́n ti háǹgì ẹ̀ kalẹ̀, àwọn náà tún máa ṣe báyìí. Allahu Akbar. Ńgbà wọn pariwo lókè mọ́. Èèbó ló ṣe é.
Allah.
Bó lẹ́sẹ̀ kan lé, bó lẹ́sẹ̀ gbé kára wọn, èèbó lọ dálẹ̀. Bàálù ó lè kọ́gọ́rùn márùn èèyàn. Níjọ́ tí ń lọ lu òyìnbó, ẹ̀rù bà mí gba bàálù òtí fò. Àwa tó kó. Mo ti jókòó tán láyè mi, mo wá nàró wájú pé èèyàn bá tiẹ̀ kú náà, èèyàn wúwo ni. Mo wá nàró báyìí, mo wá wo àwọn èèyàn lọ. Bàálù náà gùn rè pé ó tó ilé uncompleted tí wọ́n lọ ká ẹ̀. Mo ní èé, ẹrù wá tún wá ń bẹ wọ́n kó. Mo ní wọ́n lọ́hùn na wẹ́ẹ́tù mo wọ bàálù ọ̀rọ̀.
ما يقال لعبد لم لم تكن معربا.
Ah, láyìlá Ọlọ́run sàrò ẹlẹ́kùn ẹ̀kí bò sí pé Allahu Akbar.
Allahu Akbar.
Nígbà wọ́n ti sọ ní wákàtí tá a lò ká tó débi tá a lọ, wọ́n là á lò tó 13 hours. Mo ní sáà ní stop over, wọ́n ní rárá o, kò sí stop over. Ilé ilé ní ogun adébi tá a lọ kó tó tó wá wò mí. Mo wá ti èmi ti gbọ́n, mo ti ra oògùn oorun, mo rà á dání torí ìfẹ́ mọ̀gbà tí ó fò ó, ìsìfẹ́ tiẹ̀ mọ̀ bàbá wà lókè. Àṣé bẹ́ẹ̀ bá lo oògùn torí ojo, wàláyé oorun ò ní wá. Mo bá mú pé méjì náà wọ́n ní lò. Ǹjẹ́ nìkan mọ̀, mo ní mo fẹ́ tọ̀, mo wá wọ kẹ́ni bàálù lọ tọ́lẹ́tì. Mo ti mú mímí dání, mo wá lu mẹ́rin pé àní kí n sùn lọ yẹ́nyẹ́ ìtẹ̀fẹ́ gbọ̀n. Bá lọ ìsùn ni n ó sùn ni ọtún yá tó kàmíkà là ń gbọ́ gbìgbì mọ́ ló tiẹ̀ wá dá báyìí. Ń gbọ̀ ya lọ́ba sọ̀rọ̀ ló ní turbulence ni mo ní sáà kọjá ń bẹ̀, bó ti kọjá ń bẹ̀, àìrìn nǹkan kan nísìn nínú 13 hours tí mi dẹ́lu ti lọ ń sùn. Àwọn ìbò wọn ṣe kinní o, yóò gbé gbogbo àpò bẹ́ẹ̀ pẹ̀lú mọ́tò yìí ò tó wá kéré. Ẹ wo ship, ó lè kó tírélà 2 million. Tírélà tẹ́ ń wò yóò kó 3 million, yóò tún kẹ́rù mi sí, yóò tún kó kọ̀ǹténà, yóò sì máa bọ̀ lórí omi bẹ́ẹ̀. Alam tara Ila al-fulki allati tajri fil bahri bi ni'matillahi liyurikum ayati inna fi dhalika la ayatin likulli sabbarin shakur. Shakur lọ́wọ́ wá fi gbẹ̀yìn o. Àfi ká dúpẹ́. Àwọn èèbó mú kínní yẹn lọ́wọ́ ṣe gbogbo ẹ̀ láyé fún wa pẹ̀lú rọrùn. Tó bá dijọ́ àlùkìyámọ̀, èèbó tí ọba wọ ná, àwọn màláíkà náà wọ́n respect yẹ wàláì. Àwọn èèbó tí ọba wọ ná jọ́ àlùkìyámọ̀, wọ́n ní, "Oh, you are welcome, Mr. Pemberton. This is the way to the Jahannama. You are welcome."
ما يقال العبد لم لم تكن مربا.
Àmọ́ àwa àfa ọ̀pọ̀ nínú wa ẹ mọ̀ pé àwọn màláíkà máa gbá ọ́pá kọ́ọ̀tì wọ́n ọ́pá kọ́ọ̀tì wọ́n èlú àfa mi déwájú Ọlọ́run pé eléyìí ibú náà nù.
ما يقال العبد لم لم تكن مربا.
Òní kẹrẹ sọ àwọn ọmọ kéwu tiẹ̀ ẹ máa da yẹ́rú. Òní kẹrẹ wí àwọn ọmọ kéwu tiẹ̀ ẹni bá bu wí ẹ bú wọn. Ọ̀wọ́ àfa rẹ̀ ò ṣe báwọn, àfa rẹ̀ ò ṣe báwọn. Wọ́n bá gbọ́rọ̀ wá yẹ̀ wò ni má múra kankan kan. Ìwọ lè lérí wọn, ìwọ lọ̀gá wọn, ìwọ làáfà wọn. Kò sí bí wọ́n ti perí kòkò wọn ó perí níta ṣe nú ẹ. Gbogbo ẹ̀yà àfa àtẹ̀ bẹ́ẹ̀ jòkó yà yín, gbogbo àfa àtẹ̀ bá rí ẹ mú lọ́mọ ẹ̀yà yín, àfitọ́balẹ̀ yìí sọmọ ẹ̀yà àwọn olókùn ẹ mú lọ́mọ ẹ̀yà yín. Yọ̀ọ́mọ wa jẹ́ sí mọ́ wá zànká bímọ wazanka wàmà wazanka bí fasinihu.
زما وزنك بما وزنك.
Yàrá Sokoto.
وما وزنك به فزنه.
Man sanna annaka dunahu fatiruki hawahu izan wa'inihu.
من جاء إليك فروح إليه.
Ẹni bá ní wọ́n lòún ìwọ náà yà bẹ̀rẹ̀ kí pé ahlan wa sahlan. Ẹni bá sì dúró sọgbọ́n náà ìwọ náà rọ̀jú kúkẹ́ aleyka salamu.
زما وزنك بما وزنك.
Ọmọ wàlánkà bí fàzíníhù. Ẹni tó pàdé tó bá fi wọ́n ni ó fi wọ́n. Àmọ́ máa ń sọ́nà anakadùnàwó fàtírúkì àwa o ìzàn wàyíníhù. Ẹni bá ti ní à òun jìwọ̀ yìí lọ, ìwọ náà nà lẹ́wọ̀n ojú pé kí ló ké òkè tiẹ̀ tó Ṣètánì. Bọ́ bá sì mọ́jú Ṣètánì lọ, ọ padà tó lẹ́yìn ẹ̀ náà ni bàbá dọ̀hùn.
من ظن أنك دونه فاترك هواه إذا وهنه.
Fàtúrúkì àwa wù àfààní fìfẹ́nu rẹ̀ lẹ̀ fún jẹ́fẹ́nu rẹ̀ máa tẹ̀lé lọ. Wàyí níwù wọn náà neglect yẹ, wọn náà sọ pé òrí bá a ti wá láyé nu. Ẹ ṣe dáadáa, anabi ọ̀sàbúrú láyé. Gbogbo tí ń jẹ́ kẹta wọ́n ti palẹ̀ mọ́, wọ́n ti yọ kúrò lọ́kàn ní Muhammad. Èmi àmọ́ abẹ́ lọ́wọ́ máa ní mo ti fẹ́ kó ní fọ́ọ̀mù ní kejì mi, Ọlọ́run jẹ́ orí bẹ́ẹ̀ fún mi ní fi ń láyé mi lọ bí n ti ń lò lọ yìí. Bóun ṣe nǹkan bó pè mí kò dùn mí, èmi náà ráyè tẹ́lẹ̀ kò dùn mí. À ń bẹ lọ́yọ̀ lánàá, à ń bẹ ń Ṣakí ń jẹrin, à ń bẹ ń Sẹ́yìn ń jarun, bọ́lá à tó ń bọ́ abí kan.
Abuja ní Sunday.
Ṣé máa mọ ohun ọ̀ráyè? Àmọ́ gbà báyìí ti wá tí mo ti pé àwọn àdàbí àní mo ní wà torí ìgbà máa sinmi dáadáa, èmi á máa sùn bólú ẹ̀kú ẹ̀ pẹ̀lú mi ẹ̀yìn kìíní wọ̀nyí ẹ̀ pa àfa mi bólú ẹ̀kú bólú aláwọ̀ náà gbogbo ẹ̀ wà á kúrọ̀ yìí wọ́n fẹ́ já pósí mọ́ wọn lọ́wọ́. Ń ọ̀rẹ́ nìkan lẹ́nu ọ̀nà mi ní sí o, ẹjẹ́ lu àrè ọ̀dá kẹwẹ́ kí wọ́n á ṣe bí tòótọ́ gbogbo géètì ilé wa wọ́n fẹ́ wọ́n tán. Ẹ lè rí pósí tèmi nísìnyí ọ̀nà jìn díẹ̀.
حينما ولد النبي.
Wọ́n bá ti wí méjì mẹ́rin já sàdúrà ọba alájà gbàgbẹ́ ń jòkó. Ẹ̀yin tẹ́ pé wá ẹ̀yin àlẹ́ àmín abadiya ńgbà wọ́n bí ànábì.
أرسلت آمنة لجده.
Wọ́n bí sábà yìí Àmìnà wá rán yẹn sí bàbá bàbá ànábì.
وجاء وهو مسرورا.
Bàbá.
Bàbá nẹ́bí dé wà wúwa masrurun, inú rẹ̀ dùn.
وفي اليوم السابع من ولادته.
Ìgbà òdìjọ́ keje tí wọ́n bí ànábì wa Muhammad.
أمر جده بختانه.
Bàbá pàṣẹ pé ọya sábì iná bisimilah ẹ dábẹ́ fún.
وأقام له مأدبة عظيمة.
Ẹni ọ̀dọ́ bí ànábì ti jẹ́rí.
Tọ́ bàbá àmọ́ ẹ̀yin náà ni ṣéwù.
Ẹni ọkọlà ànábì ta ló mọ̀? Bẹ́ẹ̀ yẹn báyìí jáde ní ilé tó wá lóhùn mọ̀ èyí sì fún ní 30,000. Ta ló dábì ànábì?
Sallallahu alayhi wa sallam. Kai.
Àṣẹ kínkínní náà ni kó wá ké.
Illallah.
Bisimilah.
وأقام له مأدبة عظيمة.
Ìgbà wọn dábì ànábì tán, wọ́n kama lahu ma'dubatan 'azima. Ọwọ́ àfà ọwọ́ prepare, wọ́n tẹ́ tébù, oúnjẹ yá.
وألهمه الله جده.
Ọlọ́run wa nu bàbá bá ànábì lẹ́nu.
أن يسميه محمدا.
Ìta wa ṣe gan ni sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ẹni ọba wí tiẹ̀ dáadáa tó gòkè kò ní ní kárí over.
Sallallahu alayhi wa sallam.
Ọ̀rọ̀ wọn lọ sí ọmọ wọn ọ̀fẹ́ ní kárí over, wọn wá wọ́n yàn kàn ẹ ṣe ń wí ńlẹ̀ lẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ẹ jẹ́ ní fẹ́ ní kárí over kó ní sallallahu alaihi wasallam. Lọ́ọ́ kàwé ẹ.
أن يسميه محمدا.
Ó ní lọ́ọ́ sọ bọ́ọ̀bà sọmọ yìí ló kọ sọ ní Muhammad.
تحقيقا لما ذكر في التوراة والإنجيل.
Bọ́ọ̀bà sọ ní Muhammad yóò mọ̀ wá ṣe yóò mọ̀ jẹ́ pàápàá tí Ọlọ́run sọ nínú àtàwọ́rá àti Ìnjílà.
ولما انتهوا قريش من الأكل.
Àwọn Kùrẹ́sì wọ́n jẹun tán, wọ́n mú mi tán, wọ́n jẹ gbogbo ikùn wọn ga.
سألوا جده.
Wọ́n wá ń bi bàbá bàbá nẹ́bì léèrè.
ماذا سميته؟
Kí lọ sọmọ rẹ̀?
فأجاب سميته محمدا.
Ó ní mo sọmọ mi, mo sọ ní Muhammad.
فسألوه.
Gbogbo tó lè dé ẹ̀mẹ́kọ̀ọ́ lórí lẹ́ni láàrin wá sí i, gbogbo tó lè dé bọ̀ láyé tán bá ní alájà mo fà nẹ́bí Muhammad bẹ̀yìn, ẹ dákun ẹ mójú kúrò lórí ọ̀rọ̀ yìí, ẹ sì mójú kúrò. Ọkùnrin kan tọ̀ríkà Sheikh Ahmed Tijani ló wà, wọ́n wá ń jà sílẹ̀, wọ́n ti wọnú ilẹ̀ rẹ̀, àwọn sì ti kọ́lé ilẹ̀ tiẹ̀ wọ́n wọ̀ etí wọ́n wọnú ilẹ̀ rẹ̀ yóò tó ká máa karin tẹ́ǹtì pé ení èjì ẹ̀ta etí wọ́n wọnú ilẹ̀ rẹ̀ nù wọ́n ti kọ́lé. Ọba dé bó ti dé asáré èrò làwọn náà bá bọ́ bẹ̀. Kí ló dé? Wọ́n ń fà á, ó sì rọra dúró báyìí, ó sì ń fa tẹ̀sùbá rẹ̀. Ó ní talẹ̀ ń tọ́ wọlé mi, ẹ wọ́ tẹ́ ẹ tún wá kọ́lé báyìí, ọ̀nà dàtà fi wá ní wo kí ló kù nù lẹ̀ mọ́ ńgbà tẹ́yìn nìkan ká dúró eléyìí. Ẹni ó kó ilẹ̀ sì kúnlẹ̀ fún abúlé ẹ dákun, mo fi ṣe Ibrahim nìyá mi bẹ̀yìn. Ọ̀dà kẹ́ báyìí, ó ní ẹ dákun, ṣé àmọ́ Tìjàní mo fi bẹ̀yìn? Bàbá wọn ni ah, nítorí fi bẹ̀mí yìí, mo ti sọ fọlọ́run pé gbogbo téèyàn bá ṣe fún mi láyé tó bá fi wọ́n bẹ̀mí ń yọ̀dá rẹ̀. Ó ní sẹ́yìn rí ẹgbẹ́ fẹ́ǹsì mi lẹ́yìn ilé tọkọ yìí, èyí tó kù wájú wọn náà mo bù wọn sí ọlá sí àmọ́ Tìjàní. Ìwọ wa ń bínú nílé wa pé wàláì bẹ́ẹ̀ fọlọ́run kan bẹ̀rẹ̀ nígbà kò sí tẹ́lẹ̀ kẹfẹ́ sọ fún mi lẹ́yìn ó eré búlọ́kù tó ṣe kí wọ́n fọlọ́run bí ò ní gbà kí ni kí wọ́n wá fi bẹ̀ ọ́. Ọ̀kan ní bóun bá ń bínú báyìí bàbá òun jogún ẹ̀ lọ́wọ́ bàbá òun ni, bí bàbá òun bá ń bínú báyìí wọ́n máa bẹ kókó wálé lérí ni bàbá rẹ̀ dó sànù.
فأجاب سميته محمدا.
Ó wíwì kúwì ọwọ́ ẹnu ọ̀nà ẹnu ọlẹ́nu ọ̀nà wọ́n wá dísípìlì rẹ̀ wọ́n lu ọwọ́ bẹ́ẹ̀ pa ọmọ ẹ̀ ọwọ́ nígbà náà bí bàbá òun bá ń bínú báyìí wọ́n máa rọ́pò lé lérí ni. Ẹni tí sì ń sọ̀rọ̀ wájú rẹ̀ ọjọ́ nìkan tó ní sùúrù afẹ́ pé kí wọ́n lù ń jọ́ náà káwọ́ iye epo tí wọ́n ti ẹ̀rọ lé lérí. Tó.
فأجاب سميته محمدا.
Ó ní mo sọmọ mi, mo sọ ní Muhammad.
فسألوه.
Wọ́n wá bí léèrè.
لماذا رغبت عن أسماء آبائه؟
Wọ́n ní kí ló dé ìwọ bàbá bá nẹ́bì, kí ló dé tọ́ sẹ́rí kúò níbi ó kọ àwọn bàbá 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 rẹ̀, àwọn Ògúnlàdé, àwọn Ifá ń wá wọn, àwọn Ifá wọlé dé, àwọn kìnnì kan ṣe èyí ṣe tọ̀ sọ́ nìyí.
فقال لهم.
Bàbá bàbá nẹ́bì wa ń dáhùn lọ.
أردت أن يكون محمودا في السماء عند الله.
Ó ní mo fẹ́ kọ́ jẹ́ni tí wọ́n mọ̀ yìí ní sánmà lọ́dọ̀ Ọlọ́run ìnìmọ̀ sọ ní Muhammad.
وفي الأرض عند خلقه.
Mo sì fẹ́ kọ́ jẹ́ni wọ́n mọ̀ yìí lórí ilẹ̀ ẹlẹ̀ lọ́dọ̀ àwọn ẹ̀dá Ọlọ́run. À ń yìn àbáyìí.
لا إله إلا الله.
Ẹ họ́ pé sallallahu alaihi wasallam.
Sallallahu
وما فقد المادون مثل محمد.
Gbogbo àwọn tó ti lọ, wọn ò ṣàfẹ́kù ẹnìkan tó dàbí tànẹ́ Muhammad.
ولا مثله حتى القيامة يفقد.
Kódà àní ṣàfẹ́kù ẹnìkan tálíkì àmọ́fìdé tó dàbí tànẹ́bì.
حياته وموته عبارة.
Ìsẹ̀mí rẹ̀, ikú rẹ̀, àríwòye ló jẹ́.
حياته وموته عبارة.
Ìwọ obìnrin, ìyàwó anẹ́bì tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, Àdíjà, ọdún 15 ló fi ṣàgbà ọkọ, ó sì tẹríba. Ìjọ ń tẹríba fọ́kọ rẹ̀, bọ́ọ̀ bá tẹríba fọ́kọ rẹ̀, ó ń dọ̀la àwọn ọmọ rẹ̀ rú ni. Kọ́dà bọ́ bá má lé ọkọ rẹ̀, ò gbọ́dọ̀ tú àṣírí. Nígbà wọn wàá pè é pé àwọn alájà tó máa wálé látoko, wọ́n ti wà lọ́dọ̀ wọn nù ilé tó máa mí bọ̀ látọjà mọ́ mọ́ mọ́. Eré ibú wọn ti wí bẹ́ẹ̀, wọ́n ní bìbá sílé bẹ́ẹ̀ tí tilẹ̀kùn bára yín nù ni ẹ bá mẹ́lẹ́ ara yín ẹ̀ ń dé o, eléri ibú mo dé. Àlùbáríkà àwọn ọmọ rẹ ló fi ń ta káàtì, àwọn ọmọ rẹ ó ṣẹ́gun ẹgbẹ́ wọn. Bọ́ bá láti rí ọkọ rẹ, ó tọ́jú ẹ̀yìn, ọ gbọ́dọ̀ tú gbogbo ntàdíjà ní ọmọ olówó ni, ọmọ ọlọ́lá ni, gbogbo tó ní ó sì kó fún anabi máa èmi ní àwọn ní ìwọ ló ní wá. Ìwọ ra mọ́tò ẹ̀yọ̀ kan fọ́kọ rẹ, fọ́ọ̀rọ̀nà fọ́ọ̀rọ̀nà náà lọ́ra fún kọ́ a gbọ́dọ̀ sítáàtì ọkọ̀ kó múra kọ́ wẹ̀wù náà. Mọ̀ ẹ́ lọ dáàdì bá sí tù mọ̀ ẹ́ lọ sẹ́ẹ̀rì pé mo repo lánàá, ẹ má fọkàn mi gbá àwọn eléré ibú ọmọ kan o, ọ̀wù fọ́ọ̀rọ̀nà ẹni wàá ra jíìpù jẹ̀ǹjẹ̀ kí ni kó ṣe ìyá bá sí. Ìkẹyà dọ́là tó gbé.
Àmín.
Àbórí ìlọ́pọ̀lọpọ̀.
Àmín.